Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Mo ti wá ní ẹ̀jẹ̀ ríru o. Àwọn ohun tí mò ń bá pàdé lójú òpó ayélujára social media ti ń fún mi ní high blood pressure. Lónìí ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2022 ní Bọ́lá Tinubu tó ń díje fúnpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC pariwo tó síta. Ó sọ èyí nínú fídíò kan tó tàn kálékáko. Àfi bí àfiṣe ọ̀rọ̀ èmi Tinubu ni wọ́n ń gbé pòyì ẹnu lójú òpó ayélujára. Èébú ni wọ́n sì ń bú mi. Èébú yìí pọ̀ débìí pé tí wọ́n bá fi típà kó o, kò lè rú tán lẹ́ẹ̀kan. Mo ti pa ojú òpó ayélujára tì torí mi ò lè mú un mọ́ra mọ́, mi ò lè wá kú. Inú mi sì ń bàjẹ́ pé kí ni mo ṣe fáyé. Tinubu fi kún ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n ń ṣe mí bí ẹni pé mi ò já mọ́ nǹkan kan, ayé sì ti ń sú mi. Nígbà míì àwọn ọmọ mi tàbí àwọn òṣìṣẹ́ mi á tún fẹ́ẹ́ fi àwọn ọ̀rọ̀ kan tó mi létí lójú òpó ayélujára. Ìgbà míì wọ́n á ní kí n wáá wo nǹkan táwọn ń wò lójú òpó ayélujára. Ńṣe ni mo máa ń sọ fún wọn pé ẹ fi mí sílẹ̀ o, mi ò gbọ́, àní mi ò wò jọ̀ọ́. Bí ẹ kò bá gbàgbé, onírúurú ọ̀rọ̀ ni wọ́n ń gbé pòyì ẹnu lórí Tinubu tí í ṣe olùdíje sípò ààrẹ. Tinubu ló ń lọ lójú òpó ayélujára káàkiri táwọn èèyàn sì ń gbé kiri. Láìpẹ́ yìí ni Tinubu ń ṣàdúrà fún ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ti ẹgbẹ́ alátakò rẹ̀. Àwọn kan ní ó ti sì sọ, àwọn kan ní àní bàbá yìí ti dàgbà. Ó wí pé Olúwa bùkún Nàìjíríà. Ó sọ lẹ́ẹ̀mẹ́ta, Olúwa bùkún Nàìjíríà, Olúwa bùkún Nàìjíríà. Ìgbà tó fẹ́ mẹ́nu lé Olúwa bùkún PD, ó dákẹ́, ó wá ní APC. Làwọn èèyàn kan bá ń gbé pòyì ẹnu pé PDAPC lẹ́gbẹ́ òṣèlú míì ní Nàìjíríà o, tí ọ̀pọ̀ tó wà níbi ètò ìpolongo tó wáyé ní Jọ́ọ̀sì ọ̀hún fọwọ́ bọnu táwọn míín sì pariwo háà tó ń túmọ̀ sí irú kí leléyìí. Ìka àbùkù pọ̀ tí wọ́n ń nà sí mi ní Tinubu sọ. Oníròyìn wa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sọ pé ẹ ṣayéere nítorí ọ̀yàn ọ̀la òun àṣẹ lónìí ìtàn ọ̀la ni. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kokoko nínú ayé mi, èyí tó lè kokoko nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn Owó Ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.